Ìwó lódò ọba o, ọmọ atẹnigbọlá o.
Ìwó lódò ọba, ọmọ atẹnigbọlá òye.
Happy birthday rẹ, Ọlájùmọ̀kẹ́ o, aya oyè wù mí wá ṣẹ̀rẹ̀ mìíràn o, ọmọ Àjàní ní níwó lódò ọba o, Ìwó ní state. Jùmọ̀kẹ́, Ìwó lódò ọba o, ọmọ atẹnigbọlá o.
Ìwó lódò ọba, ọmọ atẹnigbọlá òye.
Ọ̀rẹ́ fèétí àtẹ̀mí tọ́pẹ́ àlòkò fínímọ̀rẹ́ ni yeye Samuel. Ọṣọdún ọdún ní ìwà ṣe ṣẹlẹ̀ mìíràn, ọdọọdún náà rórógbó, ọdọọdún náà ráwùsá, ọdọọdún náà rọmọ òbí lórí àtẹ.
Ìwó lódò ọba, ọmọ atẹnigbọlá òye.
Aya kì í bíṣọ̀bù náà ní Gbóyèga oyè tó wù mí. Jùmọ̀kẹ́, Ìwó lódò ọba o, ọmọ atẹnigbọlá o.
Ìwó lódò ọba, ọmọ atẹnigbọlá òye.
Kárẹ́rẹ́ Ìwó tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́, tó jẹ́rú wẹ́wẹ́ náà fi mí délé. Yèyé ẹni ọ̀la ò wá dàgbà o. Yèyé ẹni ayọ̀ ọkàn mi wà pẹ́ láyé. Àyà kì í bíṣọ̀bù Gbóyèga oyè tó wù mí. October 8 ní bátìdé rẹ wà dàgbà o. Ìwó lódò ọba o, ọmọ atẹnigbọlá o.
Ìwó lódò ọba, ọmọ atẹnigbọlá òye.
Ọjà kì í jẹ́ àṣẹ náà sí àkọ́ fún Jùmọ̀kẹ́ o, aya oyè tó wù mí, ó gbọ́dọ̀ kú lọ́mọdé.
Àgbà ló wá dá o. Àgbà ló wá dá o.
Ó ikú lọ́mọdé.
Àgbà ló wá dá o.
Ọlájùmọ̀kẹ́ mọ ikú lọ́mọdé.
Àgbà ló wá dá o.
Èyí ẹni ọlá ikú lọ́mọdé o.
Àgbà ló wá dá o.
Èyí ẹni ayọ̀ ọkàn mi.
Àgbà ló wá dá o.
Aya kì í bíṣọ̀bù Gbóyèga oyè tó wù Ó gbọ́dọ̀ kú lọ́mọdé o.
Àgbà ló wá dá o. Àgbà ló wá dá o.
Ọ̀ṣọ́dún ọdún ni ó ṣe àṣẹrẹ mìíràn o.
Àgbà ló wá dá o.
Ó gbọ́dọ̀ kú lọ́mọdé o.
Àgbà ló wá dá o.
Congratulation rẹ.
Àgbà ló wá dá o.
Ó ikú lọ́mọdé.
Àgbà